For your grace. A gbé ọ ga fún oore ìwọ Ọlọ́run nínú ayé wa sẹ́. A gbé ọ ga fún àánú rẹ tó pọ̀ bí yanrìn. Ẹni mọ́ Ísírẹ́lì, a yìn ọ́. Ẹni mọ́ Ísírẹ́lì, a gbé ọ ga. Ẹni mọ́ Ísírẹ́lì, a fi gbogbo ògo fún ọ lórí ayé àwọn èèyàn yìí. Ẹni mọ́ Ísírẹ́lì, a gbé ọ ga torí agbára rẹ ga. Orúkọ rẹ wà síbẹ̀síbẹ̀. Ẹni mọ́ Ísírẹ́lì, gbọpẹ́. Olúwa gbà yìí. Gbọpẹ́. Ọlọ́run, a gbé ọ ga fún iṣẹ́ rẹ, bàbá, nínú ayé ẹnì kankan. Wọ́n tó tó bẹ́ẹ̀, wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́. Ẹni mọ́ Ísírẹ́lì, gba ọpẹ́. Olúwa gbà yìí. Gbọpẹ́. Olúwa gba ọpẹ́. Olúwa gbà yìí. Wọ́n bẹ́ẹ̀, a yìn ọ́. Wọ́n ló tó gba gbogbo ògo yìí. Wọ́n ló ní gbogbo ògo yìí lọ́wọ́. Ẹni mọ́ Ísírẹ́lì, gba ọpẹ́. Olúwa gbà yìí. Gba ọpẹ́. Olúwa gbà yìí. A gbé fún iṣẹ́ rẹ. A gbé ọ ga fún àánú rẹ. A gbé ọ ga fún oore ọ̀fẹ́. A gbé ọ ga fún ògo ìwọ Ọlọ́run. Ẹni mọ́ Ísírẹ́lì, gba ọpẹ́ yìí. Olúwa gbọpẹ́. Olúwa gbà yìí. Wọ́n tó pọ̀ nípa tagbára, gbọpẹ́. Lord, we thank you. Lord, take the glory right now. Have your way. Have your way now. Have your way now. Have your way. Have your way now. Have your way, O God, in this prayer. Have your way in this prayer. Have your way. Have your way. Manifest your power. Dìde nínú agbára rẹ, bàbá. Dìde nínú ògo rẹ. Dìde nínú ẹwà rẹ. Olúwa, dìde, bú jáde ní àṣálẹ́ yìí. Manifest your power. Ya ayé àwọn èèyàn yìí lẹ́nu. Rán iṣẹ́ àwọn èèyàn yìí lọ́wọ́. Ya ayé àwọn èèyàn yìí lẹ́nu. Rán iṣẹ́ àwọn èèyàn yìí lọ́wọ́. Ayé yín kó rí àánú lágbà. Ayé yín kó rí àánú lágbà. Oore ọ̀fẹ́ kó pọ̀ sí fún yín. Oore ọ̀fẹ́ kó tọ̀ ayé yín wá. Oore ọ̀fẹ́ kó tọ̀ ayé yín wá. Oore ọ̀fẹ́ kó tọ̀ ayé yín wá, kó tọ̀ ọ̀nà yín wá, kó tọ̀ iṣẹ́ yín wá. Ìbùkún Olódùmarè kó dàpọ̀ mọ́ ayé yín. Ìbùkún Ọlọ́run kó dàpọ̀ mọ́ ọ̀nà yín. Ẹ rá àánú gbà. Nínú àdúrà yìí, k'Olúwa kó farahàn. Ṣèyanu ńlá, bàbá. A ó sì gbé ọ ga. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín lórúkọ Jésù. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Children of God, begin to thank the Lord right now. Let's exalt the one that is worthy to receive the glory and honor. Ẹ ká gbé ẹni tó tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo yìí. Ọba tó tó bẹ́ẹ̀ láti gbà nínú ayé wa sẹ́. I want us to thank him. Mo fẹ́ ká yin bàbá yìí lógo fún iṣẹ́ agbára. I want us to lift our voice before God. Mo fẹ́ ká yìn fún iṣẹ́ rẹ̀ nínú ayé rẹ̀ gbogbo. Thank him for the life that we have in him. Mo fẹ́ ká gbéra fún ayé tí a nínú Kristi. Exalt Jehovah God for his blessing. Ẹ ká dúpẹ́ fún ìbùkún rẹ̀. Thank him for the life of a new life that we find in him. Ẹ pẹ́ fún ayé ọ̀tun èyí tá a rí nínú rẹ̀ sẹ́. I want us to begin to thank him, exalt Jesus. Mo fẹ́ ká yin Ọlọ́run yìí. Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun. Lord, I thank you. Olúwa, mo yìn ọ́. Lord, I worship you. Mo gbé ọ ga ni. Gbéga sẹ́. Gbéga, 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 gbéga. Ẹ ká gbé Ọlọ́run yìí ga. Ẹ ká gbé Jésù yìí ga. Gbéga fún ohun tó ti bẹ̀rẹ̀ nínú ayé rẹ̀. Gbéga fún ohun tó ti parí nínú ọ̀nà rẹ̀ gbogbo. Ọlọ́run Ísírẹ́lì, ó ṣé. Thank him. Glorify him. What a mighty God that we serve. What a King of kings that we serve. What the Lord of lords that we serve. What a mighty God that always with us. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọba tó dó tì wá. Ọba tó dó ta ayé rẹ. Ọba tó dó ta ayé ọmọ rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe. Olùgbàlà ó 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 ṣe.
Ẹ ká fi gbogbo ògo fún Ọlọ́run. Ẹ ká fi gbogbo ògo fún Olódùmarè. Ẹ ká fi gbogbo ìyìn fún. Thank him, bless him. Thank him, thank him, thank him, thank him, thank him. Exalt him, magnify him. Ó ṣé bàbá. Thank Holy Spirit. Màá fi yìn, màá fi yìn, màá fi yìn fún Jésù. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yìnyín. Owó gbówó kò gbòbí, bóyá ń bá fún lówó sá. Màá fi yìn, màá fi yìn fún Jésù tó gbà mí là. Màá fi yìn, màá fi, màá fi, màá fi yìn Olódùmarè. Kò béèrè ìrànlọ́wọ́ mìíràn bí ó ṣe yìí. Owó gbowó gbòbí òbí, bóyá ń bá fún lówó sá. Màá fi yìn, màá fi yìn fún Jésù mi là. Màá fi yìn, màá fi yìn, màá fi yìn f'Olódùmarè. Béèrè ìrànlọ́wọ́ mìíràn bí kò ṣe yìí. Gbowó gbòbí, bóyá ń bá fún lówó sá. Ní àfihàn fún Jésù tó gbà mí là. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ, ọba tó ṣàánú fún ilé rẹ sẹ́. Let's exalt him. Olúwo ṣeun o. Olúwo ṣeun o. Jésù o ṣé. O ṣé, o ṣé, o ṣé, o ṣé o. Thank you, Lord Jesus. Ọpẹ́ yọ, ọpẹ́ yọ, ọlọ́pẹ́ yọ. O ṣé bàbá, o ṣé o. O ṣé agbanilágbàtán. Jésù o ṣé, thank him. Olúwa o ṣé. Olúwa ẹ ṣé o. Torí ìwọ lọ́lọ́run. Olúwa ẹ ṣé. Ó yá. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé o. Torí ìwọ lọ́lọ́run. Olúwa ẹ ṣé. Kábíyèsí o ṣé. O ṣé bàbá. O ṣé olórí ogun. Bàbá, Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé o. Torí ìwọ lọ́lọ́run. Olúwa ẹ ṣé. Kábíyèsí. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé o. Torí ìwọ lọ́lọ́run. Olúwa ẹ ṣé. O ṣé alágbára o. Óyá óyá lórí ọmọ o. Óyá dúpẹ́ bàbá mi. Ó Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé o. Torí ìwọ lọ́lọ́run. Olúwa ẹ ṣé. Óyá dúpẹ́. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé o. Torí ìwọ lọ́lọ́run. Olúwa ẹ ṣé. Emmanuel, ìwọ lọ́lọ́run mi o. Ìwọ lọ́lọ́run tó ga. Emmanuel, ìwọ lọ́lọ́run mi o.
Ṣé o. Adúró tẹni o lọ́jọ́ ìṣòro. Ó ṣe lórí ilé, ó ṣe lórí ọmọ gbogbo. Ó ṣe ní gbogbo ọ̀nà, Olódùmarè ńlá. Bàbá gbé ọ̀gá o, Olódùmarè bàbá mi. Ìwọ lọ́lọ́run wa o. Ìwọ lọ́lọ́run tó ga. Emmanuel, ìwọ lọ́lọ́run mi o. Ìwọ lọ́lọ́run tó ga. Bóyá Emmanuel, ìwọ lọ́lọ́run mi o. Ìwọ lọ́lọ́run tó ga. Kábíyèsí Emmanuel, ìwọ lọ́lọ́run mi o. Ó ìwọ lọ́lọ́run tó ga. Ó ṣé bàbá lórí ọmọ o, lórí ẹbí, lórí ará o. Ó ṣé bàbá ní gbogbo ọ̀nà. Ó ṣé Ọlọ́run mi. Abániṣe, àṣeyọrí, àṣetán, aṣáṣe pé Ọlọ́run wa ni. Asọ̀rọ̀máyẹ̀, bàbá mi àgbà, arúgbó ọjọ́, àgbàlagbà má pàròyè, àfọbàjẹ́ ńlá. Kábíyèsí, ó ṣé o lórí ayé àwọn èèyàn yìí. Kò tó sá, kò tó sátọ̀, kò tó sáyà. Ó Jésù alágbára ni o. Bàbá, ìwọ lọ́lọ́run wa o. Ìwọ lọ́lọ́run tó ga. Kábíyèsí Emmanuel, ìwọ lọ́lọ́run mi o. Bàbá, ìwọ lọ́lọ́run tó ga. Emmanuel, Emmanuel, ìwọ lọ́lọ́run wa o. Ó ìwọ lọ́lọ́run tó ga. Emmanuel, ìwọ lọ́lọ́run mi o. Ìwọ lọ́lọ́run tó ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù mà ṣe o. Kábíyèsí, ó ṣe. Ìwọ Olúwa wà pẹ̀lú wa ló ń jẹ́ bẹ́ẹ̀. The Lord is with us. Ọba tó dúró tì wá. Thank him, just exhort him, give all the praise to him. Ẹ fi gbogbo ògo yẹn fún Olúwa. Torí pé ó ṣeun, torí pé àánú rẹ̀ dúró láéláé. Thank you, Lord, fún ohun tó ń ṣe inú ayé mi. Gbàmí ìbò ohun tó lè ń ṣe, tó ń ṣe bí kò tilẹ̀ yé wa pa kò má tiẹ̀ yé mi. Níbo ló ń gbé mi gbà yìí now? Why am I passing through this? Why this is happening in my life? He sees it all. He knows it all. Hallelujah. He sees everything and he knows it all in our life. Ó mọ gbogbo rẹ̀ pátápátá. And there's a way out. He has it in his hand. Ọ̀nà àbáyọ ó ní lọ́wọ́. I know that he is not a man to lie to us. Kò ń ṣèyàn láti parọ́. He is going to do what he has declared that he will do. Yóò ṣe ohun tó sọ pé òun ó ṣe. Lift your voice torí pé Ọlọ́run olótìtọ́ ni ọ́. You are a faithful God and righteous God. Olódodo sí ọ pẹ̀lú. Thank him, bless him. Thank him, bless him. Glorify him, honor him. Praise him, glorify the Lord. Bless Jehovah God. Thank you, my Father. In Jesus' name, we pray. Ẹ ká sọ fún Ọlọ́run. Olúwa, Ó ń kọ́ èmi mọ̀ pé ẹ̀ṣẹ̀ ni, mọ̀ pé àìgbàgbọ́ náà lè fà á. Àìgbàgbọ́ lè dènà àdúrà ká bá wa ni. Ah, mi ì lè gbàgbọ́ o. You probably don't say it, but you act like that. Like maybe, ah, I don't, mo kàn ṣáà ń sọ pé mo kàn ṣáà ń join prayer yẹn ni ṣá. But ah, kí ni yẹn ti pọ̀ jù náà? I don't really in that manner. The Bible told us in James chapter 1, told us that such person cannot receive anything from the Lord. Kó má kó gbàgbé ẹ̀, eré lẹni yẹn ń ṣe, ẹni yẹn kàn warm up lásán ni. Ò ní warm up lásán mọ́. In the name of Jesus, ayé rẹ ò ní warm up lásán. Ayé wa ò ní wà ń bẹ̀ lásán. Yóò mú ire jáde, ire bẹ̀ yóò mú jáde, ògo bẹ̀ yóò jáde wá, ẹwà bẹ̀ yóò ní pé to that such person, kó gbàgbé o, nǹkan kan ò lè jáde o fún ẹni tó yẹ pé kò fi ìgbàgbọ́ sí. There is no faith, that the prayer never mix with faith in them. Pé èèyàn gbàdúrà pé kò dàpọ̀ pẹ̀lú ìgbàgbọ́, nǹkan kan ò lè jáde o. Ò ní gbàgbànú àdúrà láyé rẹ̀. Ṣàmì dáadáa, ò ní gbàgbànú àdúrà. You will not pray in vain. You will not seek the Lord in vain. The Lord God of heaven will come and help you. Oh, you will not seek Jehovah God in vain. The Lord will come to your rescue. Olúwa yóò dìde, yóò ràn ayé yín lọ́wọ́. Yóò dàpọ̀ pẹ̀lú ìgbàgbọ́. Shall mix with faith in your life. Shall mix with faith in you. Ili masanta talima toriba shall mix with faith in your life. Shall mix with faith in you today. Yóò mú ìyanu wá bá ayé yín kàlàmàkó paropẹ̀tẹ̀. The Bible told us in James chapter 1, James chapter 1, if you see in verse 5, it say, if any of you, I mean, you are included, I'm included, gbogbo wa ni. If any of you, so anybody ló lè wá, ló lè béèrè nǹkan yìí. So everyone is entitled to this. If any of you lack wisdom, o fẹ́ ṣe business, o mọ bó ṣe ṣe. You don't, you only, he told us lack wisdom, ìgbéyàwó, ohunkóhun, let him ask of God, kó béèrè lọ́wọ́ Ọlọ́run, that giveth to all men liberally, upbraideth not, and it shall be done, and it shall be given him. Hallelujah. It shall give him. He's going to give you. He said, but let that very person ask in faith. Ẹni yẹn kó béèrè pẹ̀lú ìgbàgbọ́ o. Not wavering. Yóò máa fò káàkiri fún mi. For he that waver is like a wave of the sea that drive with the wind and tossed. Ó dàbí ntí ìyàgbó máa ń gbé lọ, ó máa ń fẹ́ tó ń fẹ́ sọ̀tún, tó ń fẹ́ sósì. He say, let that person, ẹni yẹn, let that man, let that person, let that man, whatever you want to say it, think that he shall receive anything of the Lord. Ẹni tó ń ṣe iyèméjì, iyèméjì, ẹni tí ń ṣe iyèméjì, yá ṣọlá ó máa ṣe fún mi àbí ò ní ṣe fún mi? Mi ìlú bẹ́ẹ̀ o, mi ò kó máa ṣe o, ó máa ṣe, ṣó lè ṣe ṣá pẹ̀lú gbogbo ìṣòro àdúrà. Ó ní pé ẹni yẹn gbàgbé, kò lè rí nǹkan kan gbà. Òun ṣe pé kéèyàn gbàdúrà. I believe in prayer, but there's a way. There's a principle to prayers. Òyìnbó Olúwa yẹn kọ́ tẹ́lẹ̀ ò bá apply nothing. There are many things to be applied to make the prayer to answer. There are many things to be applied for God to bless you. There's many things to be applied to receive a financial breakthrough. Ẹni tí ò fi nǹkan kan kò lè gba nǹkan kan o. Ọlọ́run ò kì í, God cannot be mocked. Many of us, we quote that scripture, we love it very well. My God will supply my needs according to your riches. Remember, go and look at that very text. Paul was praying for those that supply the need already. Ní lóòótọ́, the prayer is for everybody that follow the principle. Is available to you all. But he was praying for people.
Ó ń gbàdúrà fọ́kàn ni pé ẹ̀yin ẹ supply àní òun, ẹ bá àìní òun pàdé. Wíwé Ọlọ́run sọ, and the Lord will supply. Wàá sọ fún ọ, Ọlọ́run yẹn o, àwa san fún yẹn padà. So please, let faith be added. Now tell the Lord, Lord, ohunkóhun tó bá lè dènà àdúrà mi, even if sin, Olúwa dáríjì mi. Àìgbàgbọ́, àìgbàgbọ́ that can hold my prayer. I want a result in this prayer. Lord, I need a result. Kalima Sunda Kushatalia. Lord, I need a result in this prayer. Wọ́n bá yẹ pé if it is sin, ṣàánú fún mi. Ṣàánú fún mi, ro tẹ̀jẹ̀ rẹ̀. If it is sin, ṣàánú fún mi. Àzọ̀rọ̀ mo fẹ́ rí ìyanu ìgbúdọ̀ gbà. It is the beginning of the year. This year must bring a great result for you. Ó dán kí Ọlọ́run kó kí ọdún yìí kó mú èsì ńlá bá ayé rẹ. Ó dán kí ọdún yìí kó mú èsì ògo bọ́. Ní nanamako pẹ̀rẹ́pẹ̀tẹ̀tẹ̀ 2020 kó jẹ́ ìpìlẹ̀ fún rere o. Àìlìmọ̀ ṣáìdà kó Ọlọ́run kó fi ohun ọ̀tun bẹ̀rẹ̀ fún ayé yín sẹ́. Àìlìmọ̀ sọ́ndẹ̀lìmọ̀ ó sàdá. Mi ì fẹ́ wí tèmi lásán o. Olúwa dá sí ọ̀rọ̀ mi. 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 Ẹ pe orúkọ Jésù. Olúwa dá sí ọ̀rọ̀ mi. Pe orúkọ Jésù. Olúwa dá sí ọ̀rọ̀ mi. Ẹ pe orúkọ Jésù. Dá sí ọ̀rọ̀ mi sẹ́. Dá sí ọ̀rọ̀ mi. Dá sí ọ̀rọ̀ ayé mi. Ẹ̀tọ́ mi gbà wá. Ẹ̀tọ́ mi wárí. Ní orúkọ Jésù. Alima osadayaba. Kalima utaperu peteya. Sadeli moko peru pete. Lagadima none mo sataliaba. Ó dá kí ọ̀run kó dìde fún ayé yín lónìí. Ilẹ̀kùn ńlá ṣí. Ilẹ̀kùn ògo ṣílẹ̀. Ilẹ̀kùn ìrànlọ́wọ́ kó ṣí fún yín láti sin lọ. Ó yá, ó yá. Olùrànlọ́wọ́ ayé yín kó wá yín rí. Nínú àdúrà ẹ̀rí tí í ṣe. Nínú àdúrà ẹ̀rí tí í ṣe. Nínú ilé ẹ̀rí tí í ṣe. Ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ kó dájú. Oore ọ̀fẹ́ kó dájú. Ní orúkọ Jésù. Let the mercy of God be revealed over your life. Let the mercy of God be revealed over your life. In Jesus' name, we pray. Tell the Lord, Lord, hear the voice of my Olúwa gbóhùn ẹkún mi. Lord, hear the voice of my life. Ọlọ́run ti pẹ̀ pé òun ò ń ṣadití Ọlọ́run. Ṣé he can hear? Pé òun lè gbọ́. Let's cry before the Lord. Olúwa, let hear the voice of my cry. Olúwa gbóhùn ẹkún mi. Ẹ kó porúkọ Jésù dáadáa. Ẹ kó pe Jésù mi tó wà. Father, hear the voice of my cry. Olúwa gbóhùn ẹkún mi. Ire kó jáde fún mi. Hear the voice of my cry. Olúwa gbóhùn ẹkún mi. Ayọ̀ mi kó wọlé tọ̀ mí wá. Ẹ pe orúkọ Jésù mi tẹ wá sẹ́. Hear the voice of my cry. Gbóhùn ẹkún mi, bàbá. Gbóhùn ẹkún mi. Nínú ọdún yìí, gbóhùn ẹkún mi. Nínú ọdún yìí, gbóhùn ẹkún mi. Ọmọ Ọlọ́run lánàá kó gbàdúrà. Ẹ ká sọ fún Jésù. Jésù, gbóhùn ẹkún mi. Hear the voice of my cry, O God. Ẹ pe orúkọ Jésù. Gbóhùn ẹkún mi, bàbá. Ẹ pe Jésù bí tẹ wà. Ẹ pe Jésù. Jésù o. Mitalima shanta yabo. Jésù, mo ké pè ọ́, gbóhùn ẹkún ayé mi lónìí. Ọlọ́run lánàá kó gbàdúrà. Sọ fún Ọlọ́run. Olúwa gbóhùn ẹkún mi. Olúwa gbóhùn ẹkún mi. Ire mi kó ṣẹlẹ̀. Ayọ̀ mi kó dìde wá. Ayọ̀ mi kó tọ̀ ayé mi wá. Ẹ pe orúkọ Jésù. Ó dá kiri kó tọ̀ ayé mi wá. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run kó gbóhùn ẹkún yín lónìí. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ẹ gbóhùn ẹkún mi, ẹ fà ìgbà mí. Ẹ gbóhùn ẹkún mi, ẹ fà ìgbà mí lórí ọmọ. Let the Lord hear the voice of your cry and turn things around for you. Ẹ gbóhùn ẹkún mi, ẹ fà ìgbà mí. Ní orúkọ Jésù, ẹ gbóhùn ẹkún mi, ẹ fà ìgbà mí. Ẹ ká pé Jésù dáadáa bí ta wà. Kí Ọlọ́run kó gbóhùn ẹkún ẹnu eléyìí. Nílé kó fi àánú wò ọ́. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi.
Olúwa, ṣàánú fún mi. Have mercy on me. Tell the Lord to have mercy. Ṣàánú fún mi. Ṣàánú fún mi. Kò é pò gbàwẹ̀ ní. Ṣàánú fún mi. Kò é pò gbàdúrà ní. Ṣàánú fún mi. Ní orúkọ Jésù, ẹ ṣàánú fún ayé mi. Ẹ ṣàánú fún ọ̀nà mi. Ẹ ṣàánú lórí iṣẹ́ mi. Ẹ ṣàánú ìdáwọ́lé mi gbogbo. Laparo tataye kasata soprando sí kẹtẹlẹbọ. Ẹ bèrè fún àánú yẹn. Olúwa, ṣàánú fún mi. Olúwa, fi àánú tọ̀ ayé mi wá. Olúwa, jẹ́ kí ayé mi ráàánú gbà. Ìwọ ọ̀nà mi, gbà àánú Ọlọ́run. Ìwọ ayé mi, gbà àánú Ọlọ́run. Ìwọ iṣẹ́ mi, gbà àánú Ọlọ́run. Ìwọ ìdáwọ́lé mi, gbà àánú Ọlọ́run. Ayé ọmọ mi, gbà àánú Ọlọ́run. Ilé mi, gbà àánú Ọlọ́run. Ìwọ ọ̀nà mi, gbà àánú Ọlọ́run. Olúwa, fàánú ńlá rẹ bẹ̀ mí wò. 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 Ní orúkọ Jésù, àánú máa bọ̀ wá. Olúwa, ṣàánú fún mi. Ṣàánú fún mi. Ṣàánú fún mi. Ṣàánú fún mi. Jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, wá ṣohun ayọ̀ fún mi. Bàbá, jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, wá ṣohun ayọ̀ fún mi. Bàbá, jẹ́ kánú mi kó ṣe ọ́ o. Ọmọ ni mò ń wá, wá ṣohun ayọ̀ fún mi nínú ọdún yìí. Óyá óyá, jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, wá ṣohun ayọ̀ fún mi. Ẹ̀tọ́ rẹ kó wọlé wá lórí ọmọ o, lórí iṣẹ́ rẹ o.
Ayé retí bàbá kó ṣe ìyanu. Ayé fẹ́ rí kó ṣe ìyanu. Ayé fẹ́ mọ̀ kó ṣe ìyanu. Lórí iṣẹ́ rẹ o, kó ṣe ìyanu. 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 Ọlọ́run kó gbọ́rọ̀ rẹ rò, kó ṣe ìyanu. Kó gbàrò. Kó ṣe ìyanu. Ó yá, ó yá. Kó ṣe ìyanu. Ọlọ́run kó gbọ́rọ̀ rẹ rò, kó ṣe ìyanu. Ó yá, ó yá. Kó ṣe ìyanu lórí iṣẹ́ rẹ o, kó ṣe ìyanu. Kó ṣe ìyanu. Ó yá, ó yá. Kó ṣe ìyanu. Kó ṣe ìyanu lónìí. Kó ṣe ìyanu. Ẹ pe orúkọ Jésù. Ohun tó ti dojú nínú ayé mi, Olúwa tutù. Ọ̀run tó fún mi náà àdúrà ilé. Àkókò tó yẹ kó lọ́kọ wà, ò ní. Àkókò tó yẹ kó bímọ wà, ò tí ì bí. Àkókò tó yẹ kó ti níṣẹ́, ò tí ì níṣẹ́. Ẹ pe orúkọ Jésù. Ó dojú lákọ̀ọ́kọ́, ṣùgbọ́n Ọlọ́run tutù. That's why sometimes people believe it's a theological aspect of life that the world is more than 5 billion, five, but to creationalists, which is 6,000 years. But some people believe that the world in the beginning, that means God has created the world before then. There's argument of that, but that's not where we are going. Like, ó ti kọ́kọ́ dàrú lákọ̀ọ́kọ́, bọ̀ ọ̀run tutù. Ẹ pe orúkọ Jésù. Ohun tó ti dojú nínú ayé mi, wọ́n tó yẹ kó ti gbàgbé pé grandma ló yán báyìí, grandma ló yẹ kó máa pè ọ́. Wọ́n sì grandma wọ́n sì gbẹ tó nǹkan wọn bá rí. Ẹ pe orúkọ Jésù. Ohun tó ti dojú nínú ayé mi, Olúwa tutù. Ẹ pe ohun tó ti dojú ní ọ̀nà mi, tó ti dojú lórí iṣẹ́ mi, ohun tó ti dojú lórí ìgbéyàwó mi, bàbá. Whatever that be scattered, Lord, rearrange it today. Whatever the enemy have scattered, ohun tí ó ti dojú nínú ọ̀nà mi, ó ti débẹ̀ yẹn ní ìwúrí yẹn, ó yẹ kó ti wú ìgbélu yẹn gbà, ó yẹ kó ti ṣàṣeyọ lẹ́nu ẹ̀kọ́ yẹn, ó yẹ káwọn ọmọ yẹn, ó yẹ kó máa jẹ wọn mọ́ ní. Ohun tó yẹ kó rí tí ò tí rí bẹ́ẹ̀, ohun tó yẹ kó ti rí bẹ́ẹ̀ tí ò tí rí bẹ́ẹ̀. Ah ah, ó yẹ kí n ti lọ́mọ, kí n ti lọ́kọ, ó yẹ kí n ti lékè mìíràn Tinubu. Ohun tó ti dojúrú yẹn, Olúwa tutù. Ó yá tutù. Ọmọ Ọlọ́run kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọba tó pọ̀ nípa àtagbára, ọba tó ní gbogbo agbára lọ́wọ́ o, gbogbo tó dojú náà nà mí gbogbo ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ̀ tutù. Bọ́lọ́run lánàá kó gbàdúrà. Olúwa tutù nú ayé mi. Olúwa tó ọ̀nà mi tò fún mi. Olúwa tó ayé mi tò fún mi. Ask the Lord to rearrange it. Ask the Lord to rearrange it. Ohun tó dúdú jù ní orúkọ Jésù. Ohun tó ṣòfò, ohun tó dúdú jù, ohun tó ṣòfò nínú ayé mi lónìí. Ó yẹ gbàdúrà. Olúwa tutù lórí iṣẹ́ mi lónìí ní orúkọ Jésù. Màṣándàlì mọ̀kó parabata màsótótó lẹ́kàbà. Ohun tó ti dojú náà nà mí gbogbo ní orúkọ Jésù. Ọmọlọ́run lanu kó gbàdúrà. Màsándàlì mọ̀kó paraba. Ẹ sọ fún Jésù. Ó ní kó Ọlọ́run kó tutù ní àdúrà ẹ̀ fún ọ ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ìwọ tó ti ṣe àkíní yẹn, mélòó nílé ní 20, 29, 29 people. Ó yá pápápá, ẹ fi ránṣẹ́. Ó ti tó àkókò, ó ti tó àkókò, ó ti tó àkókò ọ̀rọ̀ mi kó dayọ̀. Ó yá, sọ fún Ọlọ́run aláṣẹ. Ó ti tó àkókò, ó ti tó àkókò, ó ti tó àkókò.
Dayọ̀. Ẹ porúkọ Jésù. Olúwa, ṣe tèmi fún mi. Father, do my own for me this year. Give me my own to Olúwa fún mi tèmi náà. Ó fún ẹni báyìí lọ́mọ. You can mention, don't worry. So far you are saying it in a good heart. Like ó fún ẹni báyìí lọ́mọ, ẹni máa mọ ẹni yẹn. Say it with a good heart. Olúwa, ó fún ẹni báyìí lọ́mọ. Fún ìpẹ́pọ̀ ọmọ ló ń fẹ́. You are trusting God for the fruit of the womb. Olúwa, fún bá ẹni báyìí, ìyá mi rí mi náà bí ni, èmi náà fẹ́ rí tèmi bí. Ó fún ìyá mi lórí ọ̀fẹ́ tàbí bàbá mi lórí ọ̀fẹ́. Grace upon your parent for them to deliver you, to have you. You must have your own. Ìwọ náà mi gba tiẹ̀ náà. Kàlímà kásàtà kàtà kò lè mú ó ṣàdálì mọ́ kó sàté pàgìnìmáka bẹ̀rẹ̀ pẹ̀tẹ́kẹ̀tẹ̀ sonumoko sotomi tèlí màtẹ́tẹ̀lé kò brada ti pépè ó ṣàtẹ kò nànàmàkà pẹ̀rọ pẹ̀tẹ́tẹ̀ yá. Mo gbàdúrà inú rẹ kó gba ọmọ yẹn ní màkúta kálí màkásàtà. Wọn bí ó dẹ kó orí tiẹ̀ bí ní tàtàlì màkósàtà lórí rẹ. Orí Olúwa ò gbúdọ̀ dáwọ́ dúró. Natalia, orí Olúwa ò gbúdọ̀ dúró. Ah, lórí rẹ, upon you the grace of God will not stop. Ó dá kí rere kí let the grace flow over your life. Lórí tiẹ̀, eré Olúwa ò gbúdọ̀ dáwọ́ dúró. Lórí ayé àwọn ọmọ mi, eré Olúwa ò gbúdọ̀ dáwọ́ dúró. Eré Olúwa kó pọ̀ sí lórí mi. Eré Olúwa wọn bí wọn náà ọ̀nà, eré Olúwa ò gbúdọ̀ dáwọ́ dúró lórí tiẹ̀. Lórí ayé rẹ, eré Olúwa ò gbúdọ̀ dáwọ́ dúró. Ó yẹ rí tiyín bí. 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 Ó yẹ rí tiyín gbà. Ó yẹ rí tiyín ṣe. Ire Olúwa ò gbúdọ̀ dáwọ́ dúró. Ire Olódùmarè ò gbúdọ̀ dáwọ́ dúró ní orúkọ Jésù. Lórí ọ̀rọ̀ yín sẹ́, ire Olúwa, let the blessing of God continue. Let the blessing of God continue. Let the blessing of God continue in the name of Jesus. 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 Ní orúkọ Jésù, ire Olúwa kó tẹ̀síwájú nínú ayé yín lónìí. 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 Ire Olúwa kó tẹ̀síwájú nínú ọ̀nà yín lónìí. Ire Olúwa kó tẹ̀síwájú nínú ìdáwọ́lé yín lónìí. Ire Olúwa kó tẹ̀síwájú. Ó yá kó pọ̀ sí. Ó yá kó pọ̀ sí. Let it multiply. Ire Olúwa kó tẹ̀síwájú. Kí ẹ rí ti yín mọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmọ́ ní ẹ̀yin tẹ́ ẹ ti ṣe àkíní ẹ̀ ṣe àì. Hallelujah. Kò ní ìdíkì sọ pé lórúkọ àánú ti ṣẹlẹ̀ already. Lórí ìyẹn, àdúrà ti gbà already. Torí pé kíni? Ó ṣiṣẹ́ fún Olúwa ni. Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó ṣe fún Ọlọ́run tọ́lọ́run ò dá padà fún. Ó yá, kọ́lọ́run kó péré kù ọ́. Ẹ porúkọ Jésù. Jẹ́ kí ọ̀nà gbà mí kí n lọ bí ayọ̀ mi ní ọdún yìí o. Ọ̀nà kó gbà mí. Á dí ọ̀nà mú kúrò lójú ọ̀nà. Adènà ẹni gbà kúrò. Adènà ayé ẹni mú kúrò lójú ọ̀nà. Ẹ jẹ́ kí ọ̀nà gbà mí kí n débi ayọ̀ mi. Kí mi náà lówó lọ́wọ́ kí n ẹ bẹ́ẹ̀ ni kó o lo ìgbà ọ̀tún kó wọnú ayé rẹ. Ẹ jẹ́ kí ọ̀nà gbà ọ́ kó rọ́mọ bí. Olúwa, jẹ́ kí ọ̀nà gbà mí kí n rọ́mọ bí, kí n rọ́kọ, kí n ní àṣeyọrí. Kó o mú ègún ìran kúrò lórí mi. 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 Ayé kàṣàyè. Olúwa kó mú ègún ìran kúrò lórí rẹ ní orúkọ Jésù. Àwọn tí ìran rẹ ṣẹ̀, èyí tí wọ́n ń jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Ṣùgbọ́n bàbá Ọlọ́run sọ pé àníbẹ̀ ẹ̀ṣẹ̀ bàbá lórí ọmọ mọ́. Masanta taraba pé ìka tó bá ṣẹ̀ ní ká wo bear the consequence ní orúkọ Jésù. Ó yá, gbogbo ẹ̀ṣẹ̀ náà tó ń bẹ̀ lórí ẹ̀, màtólì màkàsà, kó dáwọ́ dúró lónìí. Àmín. Gbogbo ẹ̀ṣẹ̀ ìran èyí tó ń bẹ̀ lọ́wọ́ tó ń bẹ̀ wọ́ lórí tiẹ̀, every generation sin that they did namabosata, that they moko shut up, that they are passing that judgment upon your life. Le prodotope rabate. Let Jehovah God put an end to it. Olúwa kó fi òpin sí. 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 Olúwa kó gbè yín níjà.
Olúwa kó jà fún ayé yín. Olúwa kó ràn yín lọ́wọ́. Ojú ò ní tì yín. Olúwa kó ràn yín lọ́wọ́. Ayé ò ní yọ̀ yín. Olúwa kó ràn yín lọ́wọ́. Ní orúkọ Jésù, ojú ò ní tì yín. Olúwa kó ràn yín lọ́wọ́. Ayé ò ní yọ̀ yín. Ẹ rí ìyanu yìí. Ìyanu Olúwa ni. Ẹ rí ògo yìí. Ògo Olúwa ni. Ẹ rí ẹwà yìí. Ẹwà Olúwa ni. Olúwa kó dá yín lóhùn. Olúwa kó gbọ́. Bẹ́ẹ̀ ṣe wí kó gbà. Bẹ́ẹ̀ ṣe wí kó gbọ́. Bá a ṣe wí kó gbà. Ní orúkọ Jésù. Mo ní bẹ́ẹ̀ ṣe wí kó gbọ́. Bá a ṣe wí kó gbà. Ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ ṣe wí kó gbọ́. Bẹ́ẹ̀ ṣe wí kó gbà. Ọ̀run kó gbàṣẹ. Ọlọ́run kó gbà bẹ́ẹ̀. Bó ṣe wí kó fẹ́ ṣe rere, kó gbà bẹ́ẹ̀. Bó kó fẹ́ bímọ, Olúwa kó gbà bẹ́ẹ̀. Bó fẹ́ ṣe oore láyé, Olúwa kó gbà bẹ́ẹ̀. Oore ọ̀fẹ́ kó gbélé ọ lọ́wọ́. Ní orúkọ Jésù. Àánú kó wárí fún ọ. Oore ọ̀fẹ́ kó gbélé ọ lọ́wọ́. Ní orúkọ Jésù. Àánú kó gbà. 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 Ìyà kó dópin. Ẹ̀gàn kó kú ní orúkọ Jésù. Ìyà kó dópin. Let your suffering come to an end. Let your shame come to an end. Let your disappointment come to an end. Ọ̀run kó gbé ọ níjà. Gbogbo ogun kò ṣeé ṣe, Olúwa bá wí lónìí. Gbogbo ogun ẹtì, gbogbo ogun kò ṣeé ṣe, Olúwa bá wí lónìí. Ọ̀nà ńlá fún ọ, ọ̀nà ìbùkún ńlá, ọ̀nà rere kó là kó ayé yín, ọ̀nà ìgbéga kó là kó yín. Ẹ ní jìyà, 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 ẹ ní jìyà. Mashandabo, ẹ ní jìyà, ẹ ní mẹ̀gàn, ẹ ní mòṣì, ẹ ní jìyà, ẹ ní mẹ̀gàn, ẹ ní mòṣì. Olúwa kó gbè yín níjà. Olúwa kó ràn yín lọ́wọ́. Ẹ rà àánú lágbà, ẹ rà àánú lágbà, ẹ rà àánú lágbà, ẹ rí ìrànlọ́wọ́ gbà, ẹ rí ògo gbà, ẹ rà àánú gbà, ẹ rí àánú gbà, ẹ rí ògo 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 gbà, ẹ rí àánú gbà ní orúkọ Jésù. Ẹ rí àánú gbà ní orúkọ Jésù. Aṣọ yìí ò ní fàyà, kò ní dàkísà. Aṣọ yìí ò ní fàyà, kò ní dàkísà ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ kó dé fún ayé yín. Ẹ rí ìrànlọ́wọ́. See this help of God. Ẹ rí ní gbogbo ọ̀nà, ẹ rí ní gbogbo ọ̀nà, ẹ rí ní gbogbo ọ̀nà, ẹ rí ní gbogbo ọ̀nà. Nínú àdúrà eléyìí, wàá rí tiẹ̀ mú mbẹ̀. Olúwa yóò ṣe fún ọ. Olúwa yóò ṣe fún ọ. Olúwa yóò ṣe fún ọ. Nígbà tó bá di àkókò ẹ̀rí, manana mako satania nanima ó bá ó kàpá kàtẹ́ sèdènì ẹ̀ tẹ̀lé mú kó tẹ̀lé à sọ̀dọ̀ bàkútẹ̀kẹ́ parókàtẹ́ ayé kó gúrí tiẹ̀ gbọ́. Àmín. Sàmíládá. Nígbà tó bá di àkókò kankan gé ẹ̀wọ̀n lolúwa ṣe lóore o. Mọ̀nánà mako pẹ̀rẹ́pẹ̀tẹ̀ mọ̀sọ́dì bòkó tàtẹ́ lábẹ́ bó ti wulẹ̀ kórí, ọ̀run kó ka ọmọ wọn. Àmín. O ní nànàmàkàtàtà lòlìmọ́ sàdálìmọ́. Gbogbo ìṣòro gbogbo, gbogbo òkè gbogbo èyí tó bá wọnú àdúrà yìí, Olódùmarè kó sọ di pẹ̀tẹ́lẹ̀. Àmín. Ìdààmú rẹ dópin. Àmín. Torí pé ẹ ti wo Jésù fún, torí pé ẹ gbẹ́kẹ̀lé Jésù fún ìtúsílẹ̀, ẹ gbẹ́kẹ̀lé fún Jésù fún ìrànlọ́wọ́, ó yẹ rí ìrànlọ́wọ́ yẹn. Àmín. Ohun táyé sọ pé òun ti parí mọ́ ọ lára, pé gbàgbé ẹ̀, pé àwátì ni, ọ̀run kó wá jáde. Àmín. Ohun táyé sọ pé òun ti parí pátá, pé kò ṣeé ṣe mọ́, ọ̀run kó ṣe. Àmín. Gbogbo ilẹ̀kùn táyé sọ pé àwọn ti tì, ìlìmà ó sàtà, pé kọ́kọ́rọ́ tiẹ̀ sọ́wọ́ mímọ́ àwọn sọnù, agbára jíǹde kó wárí. Àmín. Ayọnilẹ́nu ènìyàn tí ń yọ ayé ẹni lẹ́nu, ní orúkọ Jésù, ọ̀run kó palẹ̀ rẹ̀ mọ́. Àmín. Ó masaida ali ali mosali ali olima alima osalia kunanima utapẹ pẹtẹtẹ lónìmà ó sàwúlàbàkúpẹ ṣẹ̀dẹ̀lẹ̀ àndòrò ó sàdí, ọ̀run kó palẹ̀ rẹ̀ mọ́. Àmín. Gbogbo tó ti bàjẹ́, Olúwa túnṣe. Àmín. Gbogbo tó ti dòkú, sọ́jà ààyè. Àmín. Gbogbo èèyàn tó gbóhùn rẹ̀ sókè inú àdúrà yìí, Ọlọ́run Ísírẹ́lì.
Ó wá kò sí bá ṣe lè pọ̀ tó. Ó tóbi ju ayé, ó tóbi ju ayé lọ. Ọ̀rẹ́ sì ga. Ọlọ́run Ísírẹ́lì, ó yá, ṣe ìyanu yìí. Àmín. Dáwọ́ bẹ̀rẹ̀ ohun rere nínú ayé àwọn èèyàn yìí. Ẹnà ẹ̀bẹ̀ yín sókè. Get your request and lift it before God. Ẹ sọ fún Ọlọ́run, ẹ̀bẹ̀ mi rèé, bàbá. This is my request. Olúwa, gbọ̀nà àrà ṣe fún mi. Olúwa, gbọ̀nà àrà ṣe fún mi. Ọlọ́run, in a miraculous way, Lord, do it. Ọ̀nà àrà ní kó fi ṣe léè fún mi. Ètí ọ̀nà àrà tí ayé ipa ayé ò lè kà mọ́. Ọ̀nà àrà ńlá ni kó fi ṣe fún wa. Ọ̀nà àrà ni kó fi dá wọn lóhùn. Olúwa, gbọ̀nà àrà, gbọ̀nà àrà o. Gbọ̀nà àrà fáyé mi kí n lè ṣe rere. Olúwa, gbọ̀nà àrà, gbọ̀nà àrà o. Gbọ̀nà àrà fún lèmi kó lè ṣe rere. Olúwa, gbọ̀nà àrà, gbọ̀nà àrà o. Ara báyé mi kí n lè ṣe rere. Óyá óyá, Olúwa, gbọ̀nà àrà, gbọ̀nà àrà o. Gbọ̀nà àrà báyé mi kí n lè ṣe. Ọwọ́ rẹ dà? Ó ti tó gẹ́. Ó yá, gbọ̀nà àrà. Ọlọ́run ni ọ́, gbogbo ọ̀nà gbà ọ́. Yóò gbà ọ́ lórí ayé mi, Olódùmarè. Yóò gbà ọ́ lórí ayé àwọn èèyàn iṣẹ́. Yóò gbà ọ́ lórí ayé àwọn ọmọ wa gbogbo. Ó yá, kó gbà ọ́ lórílẹ̀‐èdè. Ó yá, kó gbà ọ́ nínú ayé àwọn èèyàn yìí. Bàbá, Olúwa, gbọ̀nà àrà, gbọ̀nà àrà ó, gbọ̀nà àrà fáyé mi kí n lè ṣe. Óyá óyá, Olúwa, gbọ̀nà àrà, gbọ̀nà àrà ó, gbọ̀nà àrà fáyé mi kí n lè ṣe. Óyá óyá, kí n lè ṣe sọ bẹ́ẹ̀, kí n lè ṣe nínú oṣù yìí, kí n lè ṣe rere. Óyá óyá, màyílì màgá sòtàlélìá. Óyá óyá, kó ṣeré láyé lórí ọmọ, lórí ẹbí, lọ ṣe rere sẹ́. Kí n lè ṣe rere, kí n lè ṣe rere, kí n lè ṣe rere, kí n lè ṣe rere. Ẹ pé orúkọ Jésù, ẹ̀bẹ̀ mi rèé, ilẹ̀kùn rẹ̀ ṣí fún mi. Lift that your request before the Lord. Sọ pé, Ọlọ́run, ẹ̀bẹ̀ àdúrà mi rèé nínú àdúrà yìí. Ó ní ẹni tí ń béèrè ní má rí gbà. Mo béèrè ní bàbá, mo fẹ́ bímọ. Is that what you want? Sọ pé o fẹ́ bímọ. Olúwa, mo fẹ́ lọ́kọ. Olúwa, mo fẹ́ lọ́kọ. Olúwa, mo fẹ́ gba ìwé ìgbélú èmi náà. Mo fẹ́ níwèé. Olúwa, I want to have my papers. I want to have my papers. Mo fẹ́ ní, Olúwa, mo fẹ́ níwèé, èmi náà fẹ́ níwèé. Ẹ ká sọ, mo fẹ́ ní ìwé, mo fẹ́ rí ìwé ìgbélú, mo fẹ́, èmi náà fẹ́ ní ohun tó ń pè ní ìwé ìgbélú, mo fẹ́ ní mi ì mọ what that's your request. Olúwa, mo fẹ́ ní àlàáfíà nú àgọ́ ara. Is that your prayer? Ìyá àdúrà rẹ nu. Sọ pé kó ṣẹlẹ̀. Olúwa, èmi náà fẹ́ rọ́wọ́ yọ ní gbogbo ọ̀nà, ní gbogbo ìgbà. Olúwa, mo fẹ́ rí ọwọ́ yọ ní gbogbo ọ̀nà, ní gbogbo ìgbà. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mo fẹ́ rí ọwọ́ yọ ní gbogbo ọ̀nà, ní gbogbo ìgbà. Nínú ayé mi, èmi náà fẹ́ rí ọwọ́ ìyọ. Olúwa, mo fẹ́ rí ọwọ́ yọ. Kí nànà màkàsàtà. Sọ fún Ọlọ́run alààyè, mo fẹ́ rí ọwọ́ yọ o. Ní gbogbo ọ̀nà, ní gbogbo ìgbà. Ẹ o, jẹ́ kí ìbùkún rẹ báyé mi gbé. Jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ pọ̀ fún mi. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Jẹ́ kí ìbùkún rẹ bá ayé mi gbé. Jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ pọ̀ fún mi. Ẹ pe orúkọ Jésù.
Olúwa, jẹ́ kí ìbùkún rẹ bá ayé mi gbé. Jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ kó pọ̀ fún mi. Borúkọ Jésù, ìbùkún Ọlọ́run kó bá yín gbé. Oore ọ̀fẹ́ Ọlọ́run kó pọ̀ sí fún yín. Ìbùkún Ọlọ́run kó bá ayé yín gbé. Oore ọ̀fẹ́ kó pọ̀ sí fún yín. Ọ̀nà àbáyọ yín kó là. Ó yẹ ẹ̀rọ rere mú o. Nínú ọdún ẹ̀rọ rere gbà. Olúwa kó ṣe yín lógo rere. Olúwa kó dá yín lóhùn. Ẹ̀bẹ̀ yín kó ṣe ìtẹ́wọ́gbà. Ẹ ní béèrè lásán. Ẹ ò ní wá lásán. Let Jehovah God answer your prayers and supply your needs. Ọ̀run kó gbọ́, kó ṣe bẹ́ẹ̀ fún yín. Ilẹ̀kùn rẹ̀ ṣí sílẹ̀, kò gbúdọ̀ tì mọ́. Ilẹ̀kùn ògo ṣí sílẹ̀, kò gbúdọ̀ tì mọ́. Ìwọ ilẹ̀kùn lọ́wọ́ ṣí sílẹ̀, ò gbúdọ̀ tì mọ́. Ó màkàlì ṣáìdà màẹ́lì káwọ́rì ṣáìdà. Nínú àdúrà, dá àwọn èèyàn yìí lóhùn. Nínú àdúrà, kó ṣàṣepé nínú ayé. Olúwa kó ṣe àṣeparí, àṣetán pátá, kó ṣe yín lóore ńlá, kójú má ṣe tì yín o, kẹ́ má ṣe dẹni ẹ̀gàn láyé, káyé má ṣe bèèrè pé Ọlọ́run rẹ dà, ṣe bó ń gbàdúrà ni, ṣe bó ń gbàdúrà. Olúwa kó dáhùn. Bó nana ma ó bá ó sàtá kò nìní mú kò para. Ẹ rí ìyanu yìí, ẹ rí ògo yìí, ẹ rí ẹwà yìí. Olúwa kó gbè yín níjà, ojú ò ní tì yín, ẹ ní dẹni ẹ̀gàn, ẹ ní dẹni yẹ̀yẹ́, ẹ ní dẹni lẹ́lẹ̀ ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ kó dé fún ayé yín. Ó pàtà dàmà ní màá sàtẹ bàkútà pàrọ̀ pàtẹ sòdálìmà ó. Olúwa kó fún yín ní ọ̀rọ̀ sọ, ẹ rí ọ̀rọ̀ tuntun sọ. Ó yẹ lọ lọ, ẹ lọ gbáre. Gbogbo alágbára ní kí Ọlọ́run kó gé kúrò. Gbogbo ọwọ́ ìka ènìyàn kí Ọlọ́run kó mú kúrò. Kó Olúwa kó ta wọ́n ní ọ̀fà lójijì ní orúkọ Jésù. Ẹni tó lọ sọ pé ó ti o, ẹni tó kò ní lọ, òun ò ní gbà. Olúwa kó ta ní ọ̀fà lójijì. Ogun ayé rẹ bọ́ lónìí, ogun ayé rẹ parí lónìí. Ìṣẹ́gun jẹ́ tiẹ̀. Ẹ rí ìrànlọ́wọ́, ẹ rí àánú, ẹ rí ògo, ẹ rí ẹwà Ọlọ́run. Ẹ̀rí yín kó pọ̀, ẹ̀rí yín kó pọ̀, ẹ̀rí yín kó pọ̀, ẹ̀rí yín kó pọ̀. Olúwa kó ṣàánú fún yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ẹnì òróró yẹn sókè. Ẹ sọ fún Ọlọ́run, òróró mi rèé, this is my oil. Olúwa, jẹ́ kí n rí ìwòsàn ńlá ní òróró yìí. Ìwòsàn ńlá yóò ṣẹlẹ̀ ní òróró yìí. Wò mí sàn, ìwòsàn nínú ẹ̀mí, ìwòsàn nínú ara o. Èyí ni mo béèrè. Olúwa ṣe fún mi. Fún ẹnìkan mo wá gbàdúrà fún ọ ní ìsìn, wá sì sàn. Ìwòsàn nínú ẹ̀mí o, ìwòsàn nínú ara o. Èyí ni mo béèrè. Olúwa ṣe fún mi. Ọlọ́run fẹ́ wò wá sàn. God is the healer. Ọlọ́run fẹ́ wò wá sàn. Ìwòsàn nínú ẹ̀mí. Ìwòsàn nínú ara. Èyí ni mo béèrè. Olúwa ṣe fún mi. Ó yóò sọ fún. Ìwòsàn nínú ẹ̀mí. Ìwòsàn nínú ara. Èyí ni mo béèrè. Olúwa ṣe fún mi. Ìwòsàn nínú ẹ̀mí o. Ìwòsàn nínú ara. Èyí ni a béèrè. Olúwa ṣe fún mi. Ó ṣàánú fún ọ. Ìwòsàn nínú ẹ̀mí. Ìwòsàn nínú ara. Èyí ni mo béèrè. Olúwa ṣe fún mi. Lórí ọmọ o, ó sàn. Lórí aya o, ó sàn sẹ́.
Ò ní ṣàìsàn. Óyóyó. Èyí ni mo béèrè. Olúwa ṣe fún mi. Ó yóò sọ fún Ọlọ́run alààyè. Ìwòsàn nínú ẹ̀mí. Ìwòsàn nínú ara. Èyí ni mo béèrè. Olúwa ṣe fún mi. Ìwòsàn nínú ẹ̀mí. Ìwòsàn nínú ara. Èyí ni mo béèrè. Olúwa ṣe fún mi. Olúwa kó wò yín sàn. Ayé yín kó gba ìwòsàn. Gbogbo àgọ́ ara tí ń ṣe àìsàn lọ́wọ́lọ́wọ́. Gbogbo ẹni tí ń ṣe àìsàn ní àgọ́ ara rẹ̀. Mo gbàdúrà kó sàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo ẹni tó sick nínú ara. Gbogbo tẹ́ ti fẹ́ ìwòsàn, ẹ gba ìwòsàn. Gbogbo ẹni tó ń ṣe àìsàn ní àgọ́ ara, ẹ gba ìwòsàn. Gbogbo ẹni tó ń ṣe àìsàn ní àgọ́ ara, sàn láti sísìn lọ. Jésù wò ọ́ sàn. Jésù dá ọ nídè. Jésù tú ọ sílẹ̀. Agbára jíǹde gbé ọ dìde. Bẹ́ẹ̀ ló sì rí. Májẹ̀mú ikú ó yí dànù. Májẹ̀mú àrùn ó yí dànù. Gbogbo ọmọ tẹ́ fẹ́ kọ́lọ́run gbọ́wọ́lé, Olúwa kó gbọ́wọ́lé àwọn ọmọ náà. Gbogbo ọmọ pátá tẹ́ fẹ́ kí Ọlọ́run gbọ́wọ́lé, Olúwa kó gbọ́wọ́lé wọn. Gbogbo ọmọ tó ní ìdí gbọ́wọ́lé Ọlọ́run, Olúwa gbọ́wọ́lé wọn. Olúwa gbọ́wọ́lé wọn. Ẹ sàn, ẹ sàn, be healed. Gbogbo ọmọ tó nídìí ìwòsàn, ẹ sàn. Gbogbo ọmọ tó ń bí lọ sí hospital yẹn, Olúwa wò sàn. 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 Kó sàn, kó yè. Olúwa wò sàn. Kó sàn, kó yè. Olúwa wò sàn. Alágbára ní Ísírẹ́lì kàwúlà bá kó sàté kìnìún ó sàtà ìwọ tí ń ṣe Jésù, wò sàn. Gbogbo ọmọ tẹ́ ń gbàdúrà pé Olúwa bá mi fọwọ́ tọ́, Ọlọ́run kó fọwọ́ tọ́, ọ̀run kó fọwọ́ tọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ah, ó mà fọwọ́ tọ́ arákùnrin yẹn, wọ́n lọ bí blind ni, ṣùgbọ́n ìpín rẹ̀ yí padà. Gbogbo ọmọ tí ń ṣe àìsàn láti inú oyún wá, ìkàbàbò sàkábẹ̀kẹ̀tẹ̀ kùnànìmà ukàpárabàtẹ̀ zotope eliba usatalima apa petete prando teke labrando tó gbogbo àìdá ẹ jáde. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ọmọ rẹ yóò yè o, ọmọ wa yóò yè o, ìwọ náà ó yè. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú lọ́la. The prayer continue tomorrow by God's grace. And tomorrow is Saturday, so we're going to have different time. We start 9 o'clock in the morning, láàárọ̀ láago 9. And also by God's grace, I don't know for those that are today, because today, Sunday we the fasting, but the prayer continue. Whether the prayer, remember Monday is the first Sunday, Monday is the first Friday of first day in February, Monday. So prayer continue by God's grace. So there's no doubt about that. Hallelujah. So tomorrow we'll probably have tomorrow time change. Like you will probably come a little get you by 5, only just 4. I will come by 4. And so the Lord will go. I will let us know if anything has to change tomorrow. I will let us know in the morning prayer. The Lord Jehovah God will do great for you. The Lord will answer you. The Lord will bless you. Olúwa yóò fún yín ní oríire o. Ìyanu á sì ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù la wa. Àmín, àmín. See you tomorrow morning. God bless you. Bye bye.